Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n bẹ̀ báyìí o. Ìyẹn ni mo fẹ́ jẹ́ o.
Àníkáwá kí pẹ̀lú SA security, SA West àtàyè orí ọ̀dọ́ ọmọdé kẹ́hìndé.
Ṣé mo fẹ́ sọ ìwọ mo bá sọ̀rọ̀ lálẹ́ àná?
Iná jó mi.
Ó ní mo fẹ́ sọ̀rọ̀ lálẹ́ àná. Mi ò ṣe ẹ̀dá ìmọ̀ ó dẹ̀ pé gbogbo ẹ̀ ló ń ṣókùnkùn. Ẹ́ ìwọ àti ta ni mo bá yín ibi mẹ́ta sọ̀rọ̀?
Àwíṣẹ́ sà.
Àwọn ẹ̀
Àtọlọ́fà.
Ó ti di gbogbo ẹ̀ sára lánàá yẹn. Mo fídíò tẹ ṣe. Ẹ ṣe ní bí kò sí wàhálà. Ẹ ní irúkun ẹ náà ti bímọ sílẹ̀. Lágbára Ọlọ́run ẹ̀ ní jayé ọmọ yín máa yé. Mo ti ń dàgbà. Ẹ fẹ́ káwọn náà ṣoríire ni. Wọ́n ṣoríire. Ẹ àwíṣẹ.
Kábíyèsí bàbá mi.
Olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́ yìí ti ẹ̀jọ́ ẹ tó máa fẹ́ràn ọmọge tiẹ̀.
Ó fẹ́ràn, ó fẹ́ràn, ó fẹ́ràn. Kábíyèsí o.
Ojú ẹ̀ tutù. Kọmíṣánná, ṣé kí n gbé nǹkan fún un? Ṣé kí n gbé
Kò sí wàhálà sà.
nǹkan jẹ?
Ọlọ́run.
Àwọn ti kọ́ wọ́n ní àwọn máa ń wọnú ara wọn ni.
Pé woro sí woro.
Tí bá ní Mọdákẹ́kẹ́ báyìí, mo máa fẹ́ bù mí jẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni àbẹ́ ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni sà.
A fẹ́ràn ara wa nígbà tí wọ́n sọ pé mo ní kí wọ́n ní sùúrù. Ah, mo ní Mọdákẹ́kẹ́ òru àná yẹn a máa débẹ̀. Ṣáà dọ́dọ̀ yín.
Ẹ dọ́dọ̀ wa, ẹ dọ́dọ̀ wa.
Mi ìbá yín sọ̀rọ̀.
Ẹ bá wa sọ̀rọ̀.
Ṣé ogun wá ṣẹlẹ̀?
Oṣogun.
Ẹ a lè padà sílùú, a lè sọ fún everybody. Mo lè rí bẹ́ẹ̀ ṣe ń gbádùn ara yín lọ. Ẹ tún sọ kiri kan woro sí woro.
Kábíyèsí o.
Ẹ máa já mi sí woro sí woro. Àwíṣẹ.
Kábíyèsí ọba mi.
Ẹ máa já mi sí woro sí woro. Ṣé ká lọmọ yẹn lé ṣé olórí ọ̀dọ́ yìí orí gbójú ẹ̀ tutù dáadáa. Lágbára Ọlọ́run Olódùmarè, ànírògùn
Àṣẹ, àṣẹ, àṣẹ.
àní dààmú. Ẹni tó bá ń ṣiṣẹ́ bí làwọn agbófinró máa mú. Kò sí pé àwọn kan sásá bẹ Mọdákẹ́kẹ́, àwọn kan sásá bẹ Ifẹ̀ mọ́. Ayé ti yàtọ̀, gbogbo nǹkan ti lu jára báyìí. Ìta ṣe inú àfihàn àwọn kan rí káàkiri àgbáláyé.
Yes.
Ẹni tó bá ti ṣiṣẹ́ bí wọ́n ní ọmọ tó bá sun yín burúkú, èsì burúkú lọ́wọ́ tó gbòòdì. Ẹni tó bá ti ṣiṣẹ́ bí tó bá lòun fẹ́ sásá bẹ Ifẹ̀, tó bá lòun fẹ́ sásá bẹ Mọdákẹ́kẹ́, àmà gbogbo ara máa tú láṣìírí. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run ló la ṣe ta ṣe lálẹ́ àná yẹn, ṣe bí gbogbo ẹ̀ ló lọ nì.
Yes.
Ẹ́ ẹ̀yin náà dẹ̀ fi làákàyè sí ẹ tó wá ṣe fídíò.
Yes.
Fídíò ní gbogbo àwọn tó wà lóyìnbó ìbò torí gbogbo wọn ọkọ̀ wọn ti ń gbé fufufu báyìí. Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì í.
Àṣẹ.
Lágbára Ọlọ́run Olódùmarè, àwọn ọmọ yín náà ṣe nǹkan rere.
Àṣẹ.
Ẹ̀yin náà ṣe nǹkan rere.
Àṣẹ.
Ẹ jèrè lẹ́fẹ̀ẹ́.
Àṣẹ.
Ẹ ẹ̀sìn dálẹ̀fẹ̀ á gbè yín.
Àṣẹ.
Inú mi dùn lánàá, mo ní gbogbo yín jẹ wà lápọ̀. Èmi náà kì í sùn. Ẹ́ mi ò sùn, ẹ rí pé ohun kan jágara lánàá.
Bẹ́ẹ̀ sà.
Ẹ́ lágbára Ọlọ́run Olódùmarè, ìdàgbàsókè la fẹ́, ká ràn ìjọba lọ́wọ́. Ẹ́ ká má dà wọ́n láàmú. Ẹ̀yin inú ẹ̀yin wọ́n gbogbo èèyàn ti ń sá kiri, gómìnà náà ti bá mi sọ̀rọ̀. Kọ́ àwa náà kọ́ mọ̀ wá sí nǹkan dáadáa. Tá a bá fi ọkàn àlàáfíà tá a fi béèrè ẹ̀tọ́ wa, á rí gbà. Kò dìgbà tá a máa ṣe jàgídíjàgan dà kankan fún yàn kankan. Ẹ ṣe bẹ́ẹ̀ náà lẹ wàhálà fún wa báyìí. Ẹ tiẹ̀ wá jókòó, ẹ jẹ́ kí ọkọ bá àwọn ọmọ mi yà fọ́tò yìí.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí.
Ìgbà rẹ̀ tù wá lára ẹ̀.
Ọ̀dúndún.
Ẹni ìtàn Ọ̀nìrìṣà, ẹni ìtàn Ọ̀nìrìṣà nígbàkejì Àdìmúlà o. Ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì wá. Ọ̀nìrìṣà. Àbíyọ̀ níbẹ̀rún bẹ̀fà o. Ọba ẹni ìtàn. Àbíyọ̀ nígbèjì bẹ̀jọ. Kábíyèsí Ògúnwùsì o. Olórí ládìládì mọ̀ ní. Ẹni ìtàn. Ọ̀jájá kejì Ògúnwùsì wá. Ọ̀nìrìṣà. Òtítì àrìnkìlẹ̀ omi títì yé. Ọba Ògúnwùsì. Ó kọ́lé òtútù ó kọ́tọ̀ rìn. Kábíyèsí ẹni ìtàn. Àyíkétí ogun ètèrè ogun. Ọ̀nìrìṣà. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ọba ẹni ìtàn o. Kábíyèsí aláyélúwà.
Kábíyèsí o.
Ọ̀nìrìṣà.
Ọba ńlá tó jọba lọ.
Igbákejì Àdìmúlà.
Atọ́ba tẹ́lẹ̀ kó tó adádé.
Ọba Adéyẹyè Babátúndé Ẹniìtàn Ògúnwùsì.
Ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba.
Ọ̀jájá kejì.
Kábíyèsí o.
Ọba ńlá, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba.
Kílẹ̀ òrọ́ kẹ́kẹ́.
Arìnkílẹ̀ omi tìtì.
Kílẹ̀ òrọ́ kẹ́kẹ́.
Ọ̀lẹ́wà lówó.
Bàbá ń sọ̀mù.
Kádé ó pẹ́ lórí o, kábíyèsí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ wàá.
Ẹ̀sìn ọba jẹ̀kú pẹ́.
Àṣẹ Èdùà.
Àwọn olórí àṣìṣe ìgbépẹ́. Ìrùkẹ̀rẹ̀ ọ̀jẹ̀ jẹjẹ yọ jẹ dọ́kínní.
Àṣẹ Èdùà.
Kẹ́ ẹ pẹ́ bí ewé àpẹ́, kábíyèsí, kẹ́ ẹ tọ́ bí ewé atọ́.
Ẹ ṣàṣẹ bàbá.
Kẹ́ ẹ gbó bí olúgbóngbó ti gbó. Kẹ́ ẹ gbó bí olúgbòǹgbò ti gbò.
Kẹ́ ẹ bá rúgbó gbó.
Kẹ́ ẹ gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí tí fọmọ owó sóńdè sọ́rùn.
Ní ìsàlù ayé ọ̀run.
Ọmọ owó ọ̀hún wá jẹ títí ọjẹ dọ́kínní.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀tún Ilé Ifẹ̀ arójú lásìkò tẹ́ ẹ jọba.
Ó ti ń rojú tẹ́lẹ̀.
Òsì Ilé Ifẹ̀ aráyè.
Yóò sì máa rojú lọ.
Wàhálà àti ìdààmú ti kú tòfò tàrùn kọ́ máa gbénú ìgbẹ́wò wá.
Lọ́ta kété sí a.
Ìtòwó tọmọ wọlé wá bá ní.
Káwọn bá dọ̀wẹ́kẹ̀.
Mo kí gbogbo ìjòyè apá ọ̀tún, mo kí gbogbo ìjòyè apá sí.
Abàkólọ́rùn dódódó.
Pẹ́ kú àtìlẹ́yìn ọba Adéyẹyè Ẹnìtàn.
Wọ́n ń sọ̀pọ̀tì bàbá.
Ǹlẹ́ o, ọba Ògúnwùsì.
Kábíyèsí o.
Òtìtì arìnkílẹ̀ ó mìtìtì.
Kó ọmọ kẹ́kẹ́.
Ẹni ìtàn. Ọ̀nìrìṣà. Ẹni ìtàn. Ọ̀nìrìṣà. Nígbàkejì Àdìmọ́là o. Ẹni ìtàn. Adéyẹyè Ògúnwùsì wá. Ọ̀nìrìṣà. Àbíyọ̀ níbẹ̀rún bẹ̀fà o. Ọba ẹni ìtàn. Àbíyọ̀ nígbèjì bẹ̀jọ. Kábíyèsí Ògúnwùsì o. Olórí ládìládì mọ̀ ní. Ẹni ìtàn. Ọ̀jájá kejì Ògúnwùsì wá. Ọ̀nìrìṣà. Òtítì àrìnkìlẹ̀ omi títì yé. Ọba Ògúnwùsì. Ó kọ́lé òtútù ó kọ́tọ̀ rìn. Kábíyèsí ẹni ìtàn. Àyíkétí ogun ètèrè ogun. Ọ̀nìrìṣà. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ọba ẹni ìtàn o. Kábíyèsí aláyélúwà.
Kábíyèsí o.
Ọ̀nìrìṣà.
Ọba ńlá tó jọba lọ.
Igbákejì Àdìmúlà.
Atọ́ba tẹ́lẹ̀ kó tó adádé.
Ọba Adéyẹyè Babátúndé Ẹniìtàn Ògúnwùsì.
Ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba.
Ọ̀jájá kejì.
Kábíyèsí o.
Ọba ńlá, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba.
Kílẹ̀ òrọ́ kẹ́kẹ́.
Arìnkílẹ̀ ó mìtìtì.
Kílẹ̀ òrọ́ kẹ́kẹ́.
Ọ̀lẹ́wà lówó.
Bàbá ń sọ̀mù.
Kádé ó pẹ́ lórí o, kábíyèsí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ wàá.
Ẹ̀sìn ọba jẹ̀kú pẹ́.
Àṣẹ Èdùà.
Àwọn olórí àṣìṣe ìgbépẹ́. Ìrùkẹ̀rẹ̀ ọ̀jẹ̀ jẹjẹ yọ jẹ dọ́kínní.
Àṣẹ Èdùà.
Kẹ́ ẹ pẹ́ bí ewé.
Àpẹ́ kábíyèsí, kẹ́ ẹ tọ́ bí ewé atọ́.
Ẹ ṣàṣẹ bàbá.
Kẹ́ ẹ gbó bí olúgbóngbó ti gbó. Kẹ́ ẹ gbó bí Olúgbòǹgbò ti gbó.
Kẹ́ ẹ bá rúgbó.
Kẹ́ ẹ gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí tí fọmọ owó sóńdè sọ́rùn.
Ní ìsàlù ayé ọ̀run.
Ọmọ owó ọ̀hún wá jẹ títí ọjẹ dọ́kínní.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀tún Ilé Ifẹ̀ arójú lásìkò tẹ́ ẹ jọba.
Ó ti rójú tẹ́lẹ̀.
Òsì Ilé Ifẹ̀ aráyè.
Yóò sì máa rójú lọ.
Wàhálà àti ìdààmú ti kú tòfò tàrùn kọ́ máa gbénú ìgbẹ́wò wá.
Láta kété sí a.
Ìtòwó tọmọ wọlé wá bá ní.
Káwọn bá dọ̀wẹ́kẹ̀.
Mo kí gbogbo ìjòyè apá ọ̀tún, mo kí gbogbo ìjòyè apá sí.
Abàkólọ́rùn dódódó.
Pẹ́ kú àtìlẹ́yìn ọba Adéyẹyè Ẹnìtàn.
Wọ́n ń sọ̀pọ̀tì bàbá.
Ǹlẹ́ o, ọba Ògúnwùsì.
Kábíyèsí o.
Òtítì arìnkílẹ̀ ó mìtìtì.
Kó ọmọ kẹ́kẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.